Ọlọ́run fún oore ọ̀fẹ́ láti jẹ́ alààyè lónìí, òní ọjọ́bọ̀, ọjọ́ 10 oṣù keje ní ọdún 2025. A sì dúpẹ́ pé ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí, ẹ̀ ń bá wa fi àtẹ̀jíṣẹ́ yìí ránṣẹ́ sí àwọn ènìyàn. A gbàdúrà pé bí a ṣe ń tan èrè yìí ká, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa tẹ̀síwájú nínú ayé yín. Lónìí, à ń wo àkòrí tí ó sọ pé gbogbo àṣeyọrí ni ó máa ń fa àtakò. Gbogbo àṣeyọrí ló máa ń fa àtakò. A ó sì máa kà láti Sámúẹ́lì kejì orí ìkejì láti ẹsẹ̀ ìkẹjọ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ̀mí mímọ́ olóore ọ̀fẹ́, a bẹ̀ ọ́ kí o túmọ̀ ọ̀rọ̀ rẹ sínú ayé wa.
Àmín.
Kí o fún wa ní oore ọ̀fẹ́ láti gba ọ̀rọ̀ náà, kí a sì jẹ́ olùṣe ọ̀rọ̀ rẹ orí Jésù Kristi Olúwa wa.
Àmín. Sámúẹ́lì kejì orí kejì bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹjọ. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ṣùgbọ́n Abneri ọmọ Neri, olórí ogun Sọ́ọ̀lù, sì mú Iṣboṣeti ọmọ Sọ́ọ̀lù, ó sì mú un kọjá sí Mahanaimu. Òun sì fi jọba lórí Gileadi àti lórí àwọn ọmọ Aṣuri àti lórí Jesreeli àti lórí Efraimu àti lórí Benjamini àti lórí gbogbo Israẹli. Iṣboṣeti ọmọ Sọ́ọ̀lù sì jẹ́ ẹni 40 ọdún nígbà tí ó bẹ̀rẹ̀ sí í jọba lórí Israẹli. Ó sì jọba ní ọdún 2, ṣùgbọ́n ìdílé Júdà ń tọ Dáfídì lẹ́yìn. Gbogbo ọjọ́ tí Dáfídì fi jọba ní Hebroni lórí ilé Júdà jẹ́ ọdún 7 pẹ̀lú oṣù 6. Yìí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ọ̀rọ̀ àárọ̀ yìí, ohun tí a fẹ́ pẹ̀kẹ́lù yìí, a wò dáadáa kí Ọlọ́run ó sì ràn wá lọ́wọ́ kí òye rẹ̀ kó lè yé àwọn olùgbọ́ wa. Gbogbo àṣeyọrí ló máa ń fa àtakò.
Àmín Jésù.
Kí ni làálàá, kí ni ìtú, kí ni láríjà làálàá wa nú ayé? Àṣeyọrí ni.
Bẹ́ẹ̀ ni.
Bọ́mọ bá lọ léèwé, béèyàn bá ní ọkọ tó níyàwó, béèyàn bá tẹ̀síwájú kó lọ tó rìnrìn àjò kó múre bọ̀ wá sílé.
Ó ṣàṣeyọrí. Ó ṣàṣeyọrí nínú ìgbéyàwó rẹ̀.
Tá a bá ní gbogbo àṣeyọrí ló ní àtakò, ṣé àwọn kan sọ bẹ́ẹ̀ ni àbò rí bẹ́ẹ̀?
Ó rí bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀ torí wípé ilé ayé láti rí ibi tí ọmọ ìyá méjì ti ń jẹra wọn lẹ́sẹ̀. Wọ́n máa jẹra wọn lẹ́sẹ̀ ni. Pé ìwọ ò jù mí, èmi ò jù ọ́. Tó ń fa àtakò nínú àṣeyọrí. Àjàjà tí èèyàn méjì bá jọ gbọ́ṣẹ́ níjọ́ kan náà, tí wọ́n bá ti ń tẹ̀síwájú, tó ń tẹ̀síwájú, tẹ́nìkan bá fi lè yọrùn díẹ̀ báyìí, àtakò díẹ̀díẹ̀ máa máa ṣẹlẹ̀ títí tí even ìgbà míì máa ń la ikú lọ. Kọ́lọ́run má fi wá lé ọ̀tá lọ́wọ́.
Àmín. Àkọsílẹ̀ wa tòní pé a ò ní láti sá fún òtítọ́ láìsí àní-àní. Nígbà tí Ọlọ́run bá gbé ènìyàn kan ga, gbogbo àwọn tó yí ká wọ́n lè bá yọ̀, wọ́n lè bá dúpẹ́, wọ́n lè bá dáwọ́ dùnú. Ṣùgbọ́n èyí dájú pé kì í ṣe gbogbo àwọn ènìyàn tó bá yọ̀ nínú wọn dùn sí ìgbéga náà. Oríṣi nǹkan ló máa ń fa ìkùnsínú sí àṣeyọrí àwọn ẹlòmíràn. Àwọn kan lè fẹ́ kí ó jẹ́ pé àwọn ni yóò ṣe àṣeyọrí náà dípò ẹni yẹn. Nígbà tí àwọn mìíràn bá bínú láì nídìí sí ẹni tí ó ṣe àṣeyọrí. Ohun tó ṣẹlẹ̀ sí Dáfídì lónìí ni pé Ọlọ́run gbéga, ṣùgbọ́n Ábínérì kò ní èrè sí Dáfídì. Lọ́pọ̀ ìgbà lónìí, a máa ń rí ìgbéga lẹ́nu iṣẹ́ ìjọba, lẹ́nu òwò, nílé ìwé. A máa ń rí ìgbéga, ṣùgbọ́n inú àwọn ènìyàn kì í dùn ún sí i. Kí ló sábà máa ń fà á nínú àwọn èèyàn ò fi ní dùn sí i? A sì gbọ́dọ̀ gbéyàn ga.
Ìlara ni. Ìlara ni. Sí nǹkan méjì, ìlara.
Ṣùgbọ́n bàbá mi kan sọ̀rọ̀ kan fún ìgbà kan
Gbogbo ẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ tèmi. Èmi, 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 èmi.
Wọ́n wá àgbà kan bá mi sọ̀rọ̀ níjọ́ kan.
Mò ń gbọ́.
Ó ní o ò lè ṣepò kìíní kó o tún ṣepò kejì.
Ẹyọ kan péré la fi fún olúkálùkù.
Ìyókù ṣèbóyọ kó fi ilẹ̀ ni.
Gbogbo èèyàn ló fẹ́ jẹ́ kó. Ẹlòmíì sì mọ̀ pé pò kíní kò tọ́ sóun. Òun fúnra ara rẹ̀ mọ̀, ṣùgbọ́n ẹni tó wá tọ́ sí yóò mọ̀ ṣe lára rẹ̀.
Gbọ́n ńgbà tán sì gbéga, ńgbà tẹ́nìkan bímọ, àtẹ́nìkan gbàgbéga lẹ́nu iṣẹ́, a sì bá yọ wọn ní kọ̀rọ̀, inú ò dùn sí.
Ọlọ́run kó ṣàánú wa náà.
Ìgbéga máa ń fa àtakò fún èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ó fà fún Dáfídì.
Ó fà á.
Ará, ìgbéga tí wọn náà ní, ó ti fa àtakò fún wọn náà. Bó o tiẹ̀ tí ì ní tó ní, Mọ̀ pé yóò fa àtakò. Gbogbo ènìyàn kan nínú wọn ó dùn sí ọ. Ṣùgbọ́n ohun tó yẹ ká mọ̀ ni pé Ọlọ́run ní máa ń gbé èèyàn ga. Bí àkókò bá sì tó, ó ní ìgbéga tiẹ̀. Kò yẹ ká sáré kẹ̀kẹ́ ká kọlu rélùwéè. Ará, mo fẹ́ kó o mọ̀ pé gbogbo ènìyàn kò lè ṣe àtìlẹ́yìn fún àṣeyọrí rẹ o. Òótọ́ ọ̀rọ̀ ni a máa ń sọ fún lónìí. Bó ti wù kó rí, bó ti wù kó nífẹ̀ẹ́ tó, bó ti wù kó bọ́ yọ̀ tó, bó ti wù kó fọyín sí ọ tó, inú gbogbo èèyàn kọ́ ni ó ṣe kíni ni ó dùn. Ní kété tí Ọlọ́run bá ti ṣílẹ̀kùn ìgbéga tàbí ìtẹ̀síwájú fún ènìyàn, múra sílẹ̀ pé ṣe gbogbo àwọn ènìyàn tó wá bá ọ yọ̀ inú wọn dùn sí òtítọ́. Ó di dandan kó o ní alátakò, ṣùgbọ́n kí ló yẹ ká ṣe? Ẹ jẹ́ n bèrè béèrè yẹn. Tí wọ́n yẹ pé irú ẹ̀ ṣẹlẹ̀ sí yẹn, kí ló yẹ kí ẹni tó jẹ́ ọmọ Ọlọ́run, ẹni tó ní ẹ̀mí Kristi, kí ló yẹ kí wọ́n ṣe?
Ohun tó yẹ kí irú ènìyàn bẹ́ẹ̀ ṣe pé kó fi ọ̀rọ̀ rẹ̀ tọ̀ Ọlọ́run, kó sì máa gbàdúrà fún oore ọ̀fẹ́ àti ààbò lọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run kúrò lọ́dọ̀ irú àwọn tó ń ṣe àtakò rẹ̀. Abimeleki tá à ń sọ yìí, olórí ogun Sọ́ọ̀lù ló jẹ́. Ó sì wò pé Dáfídì ò bá wọn jagun, kì í ṣe ọmọ ogun. Àyọjú náà ni Dáfídì wá ṣe tó fi pa Gòláyàtì. Àtìgbà náà ló ti ń wò pé Ọlọ́run sọ pé ọkùnrin yìí ni ó fẹ́ gba Ísírẹ́lì là.
Òun wá gbàgbé, Ábínérì gbàgbé pé ètò Ọlọ́run fún Dáfídì láti dà nípò òun.
Gbogbo èèyàn mọ̀ pé tó Ọlọ́run wà, ṣùgbọ́n kọ́lọ́run tó ṣe nǹkan, ẹlòmíì ó ti ṣe tara rẹ̀. Ọlọ́run kó má fi wá lé ọmọ ènìyàn lọ́wọ́ kí ìlànà Ọlọ́run lè wá sí ìmúṣẹ láyé wa.
Rárá, òótọ́ ni o. Tó bá ti ń gbàdúrà fún gbéga, máa rántí àtakò.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti ń gbàdúrà fún àṣeyọrí, máa rántí àwọn tí ó bù ọ́ lẹ́sẹ̀ o, àwọn tí ò fẹ́ kó jẹ́ o.
Méjèèjì jọ rìn ni o.
Ṣùgbọ́n ní ẹ̀mí Ọlọ́run, má gbẹ̀san fúnra rẹ. Jẹ́ kí Ọlọ́run gbèjà fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run gbèjà Dáfídì, Ábínérì sì ṣubú.
Ó fún un lálàáfíà yíká.
Ó fún lálàáfíà. Tọ́lọ́run bá gbèjà rẹ, yóò fún lálàáfíà. Ará, bọ́lọ́run ṣe ṣe fún Dáfídì, tí wọn náà bá sinmi lé, yóò ṣe bẹ́ẹ̀ fún ọ, yóò ṣe bẹ́ẹ̀ jù fún ọ gan ní tó tààrò lọ. Orúkọ Jésù, a ó ní àánú, a ó sì rí gbà.
Àmín. Àmín.
Ìgbéga tó ń wá á tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín.
Gbogbo ọ̀nìyàn tó bá ní ayọ̀ rẹ ò ní kún, Ọlọ́run á kàn án lẹ́nu mọ́.
Àmín Jésù.
Ibi ò sì ní bá ọ.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Gbogbo ẹjá jọ sọ fọ́lọ́run, Ọlọ́run, ìgbéga tó ń fẹ́ fi lé mi lọ́wọ́,
Olúwa, ìgbéga tó fẹ́ fi lé mi lọ́wọ́,
jẹ́ kí n fi àlàáfíà lò ó.
jẹ́ kí n fàlàáfíà lò ó.
Oore ọ̀fẹ́ rẹ tí wọ́n gbà, má jẹ́ ó mú ìbànújẹ́ bá ayé mi.
Oore ọ̀fẹ́ rẹ tí mo gbà, má jẹ́ ó mú ìbànújẹ́ bá ayé mi.
Jésù Olúwa wa. Ọlọ́run, a gbàdúrà wípé gbogbo àwọn tó ń gbọ́ wa tó sì ń wò wá yìí àti àwa náà tí à ń sọ, oore ọ̀fẹ́ rẹ jọ̀ọ́ tó fún wa.
Àmín.
Lákòókò ìgbéga, àga ayọ̀ má jẹ́ ó yẹ̀ mọ́ wa nídìí.
Àmín.
Jẹ́ ká rí àánú gbà.
Àmín.
Àwọn tí à ń bínú ìgbéga wọn lọ́wọ́lọ́wọ́, ẹ̀ mọ́ lórúkọ Jésù wọn borí ọ̀tá.
Àmín.
Àwa tí à ń retí ìgbéga yóò tẹ̀ wá lọ́wọ́.
Àmín.
Àkókò ayọ̀ wa jẹ́ ó dé o.
Àmín Jésù.
Ká lè fi ògo fún ọ.
Àmín.
Nítorí orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín. Àmín.